Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Mistake tá a ṣe níjọ́ yẹn lélẹ̀.
Three times whatever you give.
Mistake tá a ṣe yẹn níjọ́ yẹn la ti correct ara wa yìí.
Times three.
Mistake tá a ṣe níjọ́ yẹn la ti correct ara wa yìí. Mistake ìjọ́ yẹn la ti correct ara wa yìí. Thank you very much. Mistake ìjọ́ yẹn la ti correct
Times three is going 10 seconds down. Big gift.
Ó lọ lọ, ó lọ lọ lọ, ẹ sì máa fáyà lọ, ẹ sì máa fáyà lọ. Nǹkan tá a fi tá a lọ mistake. Àṣé nǹkan kékeré tó fi nà wá báyìí, nǹkan kékeré báyìí ló fi nà wá lọ́jọ́ yẹn. A ti win ilé iná jàre, a ti win ilé iná. Nǹkan ò lè bá mọ́, kí ló fẹ́ fi kò lè bá mọ́, torí tí n bá nílé, ó máa tún lọ sọ pé òun tún nà wá ni. Thank you very much. Ola Glory, thank you very much. Ayo, thank you. Ayo, thank you. Ola Glory, thank you very much. Àmọ́ Amúolú, thank you. Ah, I try, I try. Mistake ìjọ yẹn la correct yìí o, Ọlọ́run. Kí n mọ̀, kí n má mute ẹ̀ níjọ́ yẹn. Tó wá pé mi mute ẹ̀ níjọ́ yẹn ni, kò bá má nà wá, èmi tí mo lọ mute ẹ̀ ni. Ṣé ẹ mọ̀? So Paparano, àwọn èèyàn mi fẹ́ gùn kí ó yá jẹ́ máa lọ ní Sunday. Ẹ pa tap. Emperor, thank you very much. FB Make it, thank you very much. The Queen, Ayo, Big, Confession TV, thank you very much. Queen, A M M M Y, thank you very much. Mr. Samson, ẹ̀yin náà ẹ ṣé gan-an. Fúnminkì, thank you very much. Ẹ ṣé gan. Thank you, thank you. Thank you, everybody. Ẹ̀yin lẹ gbé mi débẹ̀. Mistake ìjọ yẹn, ẹ wo nǹkan tó kàn tí ẹ ṣẹlẹ̀ ńjọ́ yẹn. Mistake ìjọ yẹn lásán òun la correct yìí. Nǹkan tó yẹ ká ṣe ńjọ́ yẹn tá a ṣe ni. Ẹ ó ṣe yé mi, ó ṣe yé mi náà. Okay, all right, all right, Paparano, thank you, thank you for coming. Ó yẹ máa bọ̀ lókè. Ọlá Glory, thank you very much.
Bọ̀ sí stúdíò àwọn, mo máa release orin fún Jòsí, ayé ẹ̀ máa bàjẹ́. Ẹ wo bàbá ẹlẹ́pọ̀n, ta ni bàbá ẹlẹ́pọ̀n tó sọ ọmọ nù bí oko?
Àwọn ènìyàn.
Ah, mo sáré lọ load ní ẹ̀rí tí wọ́n.
Ẹ wá dé tìkanra tìkanra.
Mo fẹ́ wá ju lion ni, mo wá ju big lion kan ní kí n ṣẹ̀rùbá.
Ah, All right. Thank you, jàre. Please. Ẹ ah, kí ni mo béèrè ń sìn náà? Damlọ, kí ni mo béèrè ń sìn?
You're asking questions about orin woman yìí.
Ẹ No, ẹ jẹ́ máa pè lọ rárá tí ń sìn. Mo lọ sí tọ́tì mi.
Jòsí Alọ́ba, Jòsí Alọ́ba ẹlẹ́pọ̀n ṣòróró. Eh? Jòsí Alọ́ba, kéèké, Jòsí Alọ́ba ẹlẹ́pọ̀n ṣòróró.
Ṣẹ́jọ́ kọ́ ni ẹ ni.
Ìsìn ọmọ ẹ̀ṣẹ̀ ń gbọ́.
Mo ń bọ̀.
Ta ni bàbá ẹlẹ́pọ̀n tó sọ ọmọ nù bí oko? Jòsí Alọ́ba tó ń fọkú ọmọ gbowó yé, wòlíì balì tó fọkọ ọmọ sọnù. Jòsí Alọ́ba ẹlẹ́pọ̀n búlù orí ń dùn gan. Wọ́n mo ti mú mi
Ṣé ẹ mọ̀ pé Láti Snẹ́, wọ́n ti fún bàbá náà lórúkọ báyìí.
Ẹ̀hẹ́n, mo ní ṣé
Láti Snẹ́, wọ́n ti fún bàbá lórúkọ náà báyìí, bàbá ẹlẹ́pọ̀n. So àwa ní igi ewédú.
Bàbá ẹlẹ́pọ̀n káà náà fún bàbá lórúkọ.
Yeah.
So nǹkan tí mo béèrè lẹ́ẹ̀kan ni pé, so Tẹ́ni Ọmọlógo ni bàbá Mohbad pè ní àwọn ní explanation.
Yes, exactly. Yes.
Àwọn ní explanation.
Ẹ̀yin sátẹ́ni lọ́pọ̀ lẹ́lẹ́ oní explanation.
Torí bàbá Mohbad ti ya pòókì mọ́ wa lọ́wọ́, ó ti ya àyàkúyà mọ́ wa lọ́wọ́, ó ti fẹ́ yà mọ́ wa lọ́wọ́. Mi mọ̀ pé Tẹ́ni Ọmọlógo. Ẹ́.
Brala tí ẹ káàsán sà.
Ẹ káàsán.
Yes sir, happy Sunday sir. Ẹ wo nǹkan tí mo ṣe gùnkè ni pé ẹ wo ẹ̀kọ̀ọ̀kan ẹ máa ẹ̀yin náà máa play game bẹ́ẹ̀ yẹn so that TikTok á lè máa upgrade yín dáadáa.
Mo ti gbọ́, mo ti gbọ́ yín.
Okay sir.
Thank you.
Àyà torí kan tó káyé ẹ tó bàjẹ́ sórí social media, kọ́mọ ẹ tó sókú, kọ́mọ ẹ tó kú dànù mọ́ ẹ lọ́wọ́, kó o tó fòkú ọmọ dájọ́, kó o tó fọmọ ológo rẹ, kó o tó fi ṣèpàdé àjọ nínú ẹgbẹ́ olórí burúkú yín, kó o tó fi dájọ́ ẹ ọmọ yún n lèmi ti ń pariwo ta and I no go tired since 2020. Na fire for fire, kò sú mi, kò rẹ̀ mí. Àwọn tí Wùmí ti win o, wọ́n ti won.
Ṣé ẹ mọ̀ pé tòótọ́ ni Tẹ́ni Ọmọlógo sọ bí pé àwọn ọmọ àwọn tí ń wù mí wọ́n ti win, wọn àwọn náà ń lead lọ́wọ́ yìí?
Yes, sure banker, 100%.
Because wọ́n relax lọ́wọ́ yìí, wọ́n ò dààmú, wọn ò ṣe wàhálà mọ́, à ṣe ṣò fún wọn because àwa ara wa là ń bára wa jà. Wọ́n wá ń wo ẹlẹ́yà tí àwọn wèrè yẹn ń ṣe, torí mi ò bá wọn ṣẹlẹ́yà, mi ò ṣẹlẹ́yà, mi ò ń drag èèyàn. Bọ́ọ̀bù mi, mi ò kì í sọ̀rọ̀ o. Tọ́lá ní gangan ló kọjá àyè o. Bọ́ọ̀bà bú mi, mi ò kì í sọ̀rọ̀ o. Tọ́lá ní gangan ló kọjá àyè o. Ẹ ti get? Àwọn tí ń wù mí, àwọn náà wà lókè lọ́wọ́ iná lead because àráyè drag wù mí mọ́. Àmọ́ àwákú tó pa Mohbad gan mọ́, wọn ò wákú tó pa Mohbad mọ́. Ìjà náà ń jà, drag ni wọ́n ń ṣe. Tẹ́ bá dọ̀dọ̀ wọn lọ́wọ́ tọ́wọ́ ẹ̀, wọ́n máa wá tò. Tó bá rí pé nìkan ṣe ṣó báyìí, wọ́n wá lọ set ara wọn sórí panel, wọ́n wá máa drag èèyàn. Tẹ́ni ò bá tí mo bọ́ ṣe fẹ́ drag èèyàn, wọ́n á kọ́ ẹni yẹn bọ́ ṣe ń drag èèyàn.
Torí àwọn náà wà lọ́dọ̀ yín, wọ́n disguise iṣẹ́ tó fẹ́ kán ṣe, wọ́n ti parí ẹ̀. I'm telling you the truth. Bọ́sẹ̀dé àti Jòsí, wọ́n ti ń pàdé lóòtẹ́. Kí lẹ̀ wọ́n ṣe lóòtẹ́ o? Gbogbo mi ti tẹ̀sí lóòtẹ́ ń bẹ látẹlẹwọ́ mi yìí. Ọ̀tọ́ bá bí ìyẹ́ rẹ̀, tán bá bí ìyẹ́ rẹ̀, I dare you, lọ létí inú ilé jáde. N tí Bọ́sẹ̀ ní kó lọ ṣe yẹn, ó yá, lọ ṣe. Kó ó fi odidi ilé tiẹ̀ sílẹ̀, òun tójú bọ tí ò yẹ kó tójú bọ. Ẹni ìjà ìgbà tó wọnú justice, ó gbẹ níwájú gbẹ lẹ́yìn ẹ̀ ló fi wọnú justice for Mohbad. Ọwọ́ níwọ̀ wèrè bọ́ bá kọrin èébú oye ìmọ̀bi tó wà nínú orí Kérúbù àti Séráfà tó rí ìjọ ọkọ rẹ nìbàdàn. Mi ìmọ̀bi tó wà tó ti ń kọrin igi ewédú. Mi ìmọ̀bi tí igi ewédú àti pátápupa gbáyé orí afẹ́fẹ́ oní communication explanation. Mi ìmọ̀bi tó wà nínú Bíbélì. Ìwọ obìnrin abẹ̀yìntàn, ìkà, ọ̀dájú, abiyamọ lórí burúkú, ẹni òfò. Ẹ̀yin tó yẹ pé wọn gbúdọ̀ máa jírí yín, àwọn ìyá òsì ẹlẹ́sẹ̀ bí ẹsẹ̀ tọ́kí ẹsẹ̀ rẹ̀. Màmá oní àmọ́ àwọn ìdí tó máa ń sàn sórí itan, ó ní ìdí gírèsì, ìdí tó máa ń ga sókè báyìí, táwa dó sórí itan, táwa máa ṣe pẹ̀tẹ̀pẹ̀tẹ̀, àwọn ìdí rírọ̀ tó yẹ kó máa ń ṣe jàbàjàbà, tó kàn máa ń dó sórí itan, táwa gan àwọn ìdí tó máa ń
Ta ló ń jẹ́ Grace?
Poor Grace náà.
Grace ni Poor Grace.
Rich Grace.
Poor Grace.
Rich
Poor Grace.
Ìyá gbóńpọ́n.
Ẹsẹ̀ rẹ̀ wá ṣe kùkùrù bí ẹsẹ̀ tọ́kì tí ó wàá jókòó sórí itan, táwa máa ṣe pọ̀tọ̀ pọ̀tọ̀ bó ṣe wà.
Poor Grace.
Dámlọ́gẹ̀ ń para lẹ́ni o.
Ìjọ tó bá dà lẹ́nu ọmọ
Ọmọ Yémi.
Mo ò rí ibi sọ̀rọ̀ láti jẹ pàṣẹ.
Àwọn ọba àwọn bọ́ọ̀lù ẹlẹ́dọ̀ òní ìgbà tó wá jò ní bó ṣe gbẹ̀rẹ̀, torí pé wọ́n ti jí ọ́ tán, ọkọ rẹ̀ ti jí ọ́ tán, ìjà ti gbọ́ lórí burúkú rẹ̀ múlẹ̀ bí ẹ̀gbẹ́sù, gbogbo ẹnu ẹ̀ ló papò tọrùntọrùn lọ́rùn rẹ̀ gùn.
Èèyà.
Kó tó bí kó tó fọ̀, ó ti fi ọmú pẹlẹbẹ, ọmú pándọ̀rọ̀ tó wà bẹ́ẹ̀ tó ti gbẹ tán, ó ti fi lẹ́jọ́ sí, ó ti fi lẹ́jọ́ sí, ó ti fi lẹ́jọ́ sí. Ọwọ́ Mohbad ló kù tán kó jẹ. Ó lọ sí ẹni ìyà, olórí burúkú, ìyá òṣì, abiyamọ abiyagba òṣì. Ṣé bó oníjò sí, ṣé bó lọ́mọ ò ní sin Bọ́sẹ̀dé ni? Ṣé bó o ti sọ Bọ́sẹ̀dé tó o ṣépè fún pé ọmọ ò ní sin Jòsí ti padà lọ rèé jẹsẹ̀ rẹ̀, ayé ẹ̀ bàjẹ́, tiẹ̀ yẹ.
Olóòka ti gbòòká, owó wèrè dòfo. Olóòka ti gbòòká, double tap screen rẹ. Olóòka ti gbòòká, olóòka ti gbòòká, ọwọ́ gìrẹ́sì ti dòfo, gìrẹ́sì sunkún sunkún. Fásẹ̀dé láyé bọ́kẹ́dé ò lè wà pẹ̀lú bàbá, a ò lọ máa pa bàbá. Ọlọ́run má jẹ́, kò sáàyè ní sẹ́ẹ̀, àní gbà ní sẹ́ẹ̀, kò lè fẹ́ bàbá mọ́, kò lè sáàyè mọ́, kò lè dọ́dọ̀ bàbá mọ́, àní gbà ní, kò síbi tó máa dé lọ́dọ̀ bàbá, àní jẹ́ kó lọ́dọ̀ bàbá gbà. Olórí burúkú ẹni ìyà olòṣì yóò ṣe ẹlẹ́sẹ̀ bí ẹsẹ̀ kúkúrúkú, ẹlẹ́sẹ̀ pìpìrì, ó ti dókò olóko sórí burúkú lọ sùn mi káyé ẹ̀ bàjẹ́ kí n bọ́ gbẹ́ evidence ta sùn mi, sùn mi, sùn mi, sùn mi, sùn mi, káyé ẹ̀ wá rún sí mi lọ́wọ́ pátápátá. Àbọ̀ gbé jáde pátá tó gbàgbé.
Random ra wa a ní máa fàwọn ẹ̀rín yẹn sí. Ooo, ẹ máa.
Tí ò tí olùkùnú mi, my kíní kan bó ṣe ló ṣe máa ń kìjọ sí náà, olùfùnkùn mi, olùkùnú mi, alágbàárò mi, alájọsọ mi, Joseph ọlọ́bàmí wò ó, ọlọ́bàmí wò ó mi, olórí burúkú ẹni ìyà.
Ẹ pa tap, ẹ pa tap.
Olọ́kọ lé ẹni ẹ̀sìn. Olórí burúkú lákọlé pàkàlákọ lọ́lùfùnkùn rẹ̀. Ẹ ìgbà wo ni jòsí dolùfùnkùn? Ẹ olórí burúkú ìgbógun tìyá Mohbad bí olórí burúkú ni ìyá Mohbad yẹ pẹ̀lú táyè ni onígbà nítẹ̀ kò lè fẹ́ padà, wọ́n ti ń dora wọn. Olórí burúkú ààrẹ wò ó bọ́ ẹ bá ń ṣe yẹ̀yẹ́ o. Ẹ̀là ojú kan ayé ẹ̀rọ wọlé bèrè lọ́wọ́ jòsí, sọ pé wọ́n bíbélì jòsí ọmọ ẹ̀rọ pé babaláwo ni jòsí, bá mi gbé ògùn lákàáyé fún má fún ní bíbélì o, torí jòsí ọmọ bíbélì gbogbo kú lórí. Sọ pé tí ò bá tí ì dó bọ́sẹ̀, even nínú oṣù táwa tí wọ́n bá ríra wọn, tí ò tí ì jẹsẹ̀ bọ́sẹ̀, sọ pé kó búra.
Olùfòkù.
Sọ pé kó búra fún ọ. Gírẹ́sì tí ẹ jẹ́ wọ́n ṣe wàhálà ṣe dànù, wọ́n ṣe wàhálà ṣe dànù. Gírẹ́sì mi sẹ́, gírẹ́sì mi sẹ́, bàbá onídìí òkè, gírẹ́sì mi sẹ́, alẹ́ jòsí kéwà jòsí jòsí, jòsí ti dànù, ó ti lọ bá bọ́sẹ̀ ọmọ ọlọ́mọ ní tirẹ̀, jòsí alọ́ba níṣẹ́ níṣẹ́ níṣẹ́, gbogbo obìnrin àdúgbò nílá ńláńlá pámpám olòṣì. Ìgbà tó rí ìyá Máyọ̀wá, wọn ṣe bí ìyá láyé ẹ̀rẹ̀ kó sọ fún pé kí jòsí má bàa sọ̀rọ̀ sọ nǹkan ọmọ rẹ̀ ló wà lé gbogbo information rẹ̀ ló send sí iye gbogbo bẹ́ẹ̀ ṣe rúra rí lórí àga, gbogbo bó ṣe ọmọ pọ̀ ọmọ bẹ́ǹdì ni.
Àní Tọ́lá, mo ní Tọ́lá ní Tẹ́ni, èmi ò ní wọ́n ṣe rúnra wọn. Àní tó bá rúnra wọn, àwọn necessary question tó bò bá ti ń dùn mọ́ kan nu wọn, tó kó bá ti ń dùn mọ́ kan nu wọn, kán máa béèrè àwọn question tá à ń béèrè lọ́wọ́ ara wọn. Sórí tó bá yẹ pé wíwà pọ̀ wọn ó máa wúlò fún justice, go to go, no problem. Tí wíwà pọ̀ wọn bá máa ní ṣe pẹ̀lú justice, no problem at all. Kán béèrè, kán bira wọn ní necessary question. Èmi ò ní wọ́n ṣe wà papọ̀, I don't care bóyá wọ́n wà papọ̀, it got nothing to do with me. Bẹ́ẹ̀ nǹkan tí tó máa nǹkan question tá à ń béèrè, kán béèrè lọ́wọ́ kí Jòsí béèrè lọ́wọ́ ìyá Mohbad. Ìyá Mohbad mọ̀ ju bàbá Mohbad lọ. Bàbá Mohbad ò mọ̀ nǹkan kan. Ó kàn nǹkan tí àwọn ọba ṣe gbé bàbá Mohbad last time náà nìyẹn tó ṣe arrest ẹ̀ nígbà tó sọ pé tóun bá tó bá ṣe DNA test, òun máa sọ kú tó pa ọmọ òun. Wọn ò dẹ̀ tí ì ṣe DNA test, so bàbá Mohbad mọ̀ kú tó pa ọmọ ẹ̀. Ó silent láti jọjọ́ yìí, ó silent. So tí wíwà pọ̀ wọn tó bá máa wúlò fún justice yìí, that is no problem. Bẹ́ẹ̀ tó bá yẹ pé wíwà pọ̀ wọn máa báyé justice yìí jẹ́ ni, ẹ̀mí wọn ò ní gbé.
Jòsí like òbí, ó like òbò látẹ̀yìn ọlọ́run. Jòsí, gbogbo fáì rẹ làwọn ọmọ yẹn tó máa sọ fún mi ẹ̀rẹ́ rìn jáde.
Ah, ó like òbò látẹ̀yìn, ó like bọ̀rọ̀bọ̀. Ẹ mọ ẹjọ́, ẹ mọ ẹjọ́ ẹja òmòyò, ẹ mọ tán pè lómòyò. Ṣé ẹ mọ tán pè lómòyò? Ẹ̀yin èèyàn mọ tán pè lómòyò àbí? Ẹ mọ tán pè lómòyò. Kí ni ń pè lómòyò yẹ? Sọ fún mi, kí lẹ mọ̀ tán pè lómòyò? Ohun tán pè lómòyò ni kéèyàn, ẹ mọ̀ pé àwọn òbò tí èèyàn ò kí plan lẹ̀lẹ̀, tó jẹ́ wípé yóò kàn sáré bend, yóò wá jẹ pátá ẹ̀sẹ̀gbẹ́ kan. Yẹ́ẹ̀! Ó ní jòsí láìpẹ́ tó bá bá àwọn ọmọ olórí burúkú bíi Gírẹ́sì, àwọn ìyá yẹn tó bá wọ́n wọlé Ìjòsí máa ń bẹ́.
Mọ́remí. Ó yẹ sọ̀rọ̀, ó yẹ sọ̀rọ̀ kí n tó play ọkàn tó kù. Ta ló fẹ́ sọ̀rọ̀? Prince, ṣe fẹ́ sọ̀rọ̀ àbí tí justice for Mohbad wíwà pọ̀ wọn tó bá máa wúlò fún justice for Mohbad kán wà papọ̀, kò kàn wá.
Ṣe Bàbá láti ẹ jẹ́ kí n sọ fún yín, wíwà pọ̀ wọn ò lè mú èso kankan jáde nu justice.
Ẹ tí ó bá ní mú èso kankan jáde, kán gbé eré, kán gbé jẹ́ngbà yẹn.
Bàbá kan lẹ́ni tó fẹ́ lá ni, bàbá kan ṣeré ẹ̀ lọ ni. Bàbá yìí ti gbàgbé justice. Ẹ jẹ́ kí n sọ fún yín, tòótọ́ ni Papariano sọ lẹ́ẹ̀kan, tòótọ́ ni woman yìí tẹ́ ń gbọ́ ń sìn, tòótọ́ ló sọ. Wùmí ti win wọn. Bàbá ò ní boldness láti lọ bá Wùmí mọ́. Bàbá ti compromise lábẹ́nú tá a mọ̀. Àtìgbà tí bàbá ti ń rí ìyá Mohbad tó ti ń ríra wọn lẹ́yìn, wọ́n ti compromise, wọ́n ti fẹ́ pín ogún. Bàbá ti succumb, bàbá ti agree pẹ̀lú 40-30 or 60-40 or percentage, any percentage. Gbogbo formality pé DNA na formality, na lie. Kò sí DNA kankan bí kankan. So wọ́n ti compromise, wọ́n ti bà justice yìí jẹ́. Àwọn gangan ò fẹ́ justice. Wọ́n kàn lo àwọn ọpọlọ public, wọ́n fi orí ara wa gbára wa ni. They play that game, wọ́n dẹ̀ play ẹ̀, but we will see their end. That is where me am going. We will see what we end them. Ẹ̀dá tó bá ń ṣe rere, kó máa ṣe lọ. Ẹ̀dá tó bá dẹ̀ ń ṣe burúkú, ó tún wá ń lorúkọ Ọlọ́run fi ṣe burúkú. Ẹ rí i pé àwọn yẹn ò ní conscience mọ́. Wọn ò ní conscience mọ́, wọn ò bẹ̀rù Ọlọ́run.
Wọ́n tún fọ Ọlọ́run, wọ́n forúkọ Ọlọ́run scam.
Wọ́n tún fi orúkọ Ọlọ́run parọ́, wọ́n fi ń scam. Ibo lẹ ti rí i pé èèyàn Ọlọ́run ń fọ́ọ̀dì káàkiri báyẹn rí?
Alright.
Hmm? Ẹ wo, it is well.
Ọlá Glory, ṣó fẹ́ sọ̀rọ̀ ni?
Yeah, bàbá, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́ ní gbogbo tá a bá wà. Àdẹ̀kù sinmi ẹ̀ ní ìrìn aláyọ̀ ló máa ń jẹ́ fún gbogbo wa. Yeah, ṣe rí lórí nǹkan tí Prince sọ ń sìn yàn, lórí nǹkan tí ẹ̀ ń play ń sìn yìí, ṣe get me sìn yẹn bọ̀dá àti ẹ̀yin náà ẹ sọ kan nísìnyí pé tó wáyé pé kọ́run ra wọn, kọ́ fọ́ra wọn ẹ̀ yẹn ló máa jẹ́ ká rí justice. Àwọn ò máa àwọn kí ẹ̀ wọn ò bá rún ra wọn anywhere, kò bá jẹnu mọ́tò, under staircase, anywhere, orí rẹ̀ ńlẹ̀, orí bed, àwọn ò kí ẹ̀. Ẹ get me sìn yẹn, ọjà tó mọ́ bá ti wọ̀, ó ti dọ̀jọ̀ òkùnkùn nìyẹn. Ṣe get me sìn yẹn, they can still come back in as much as pé coming back wọn yẹn, ó lè ní nǹkan ṣe fún wa, ó lè fún wa justice táwa fẹ́. Àwọn òjì sòrò, àwọn ò kí ẹ̀. Ẹ get me sìn, àmọ́ kí ni tendency wípé àwọn people yìí ẹ wọ́n ti compromise lẹ́yìn, because nísìnyí kó tó lè máa mú bàbá Mohbad débi pé yẹ ó ti lọ ń jẹ́ṣẹ́ ya Mohbad padà ẹ tó ti ń bá Wùnmí sọ̀rọ̀ lẹ́yìn ẹ, that means pé wọ́n ti pa, wọ́n ti kú nìyẹn. Ẹ get me sí yẹn, wọ́n kò fà wá sínú.
Allegedly ni o. Allege ni o, allege ni o, àti evidence.
Tẹ́ni sọ wípé tí ó bá ní wípé kò ṣe bẹ́ẹ̀, kó sú òun. Tẹ́lẹ̀ òun bá nílò allegedly. Ẹ get me sí yìí, ó sọ with full chest ẹ̀ ní tó bá dábàá bá lójú bí gẹ́gẹ́ ṣe sọ́là ló yẹn, kí tẹ́ni kó sú ẹ̀ sí kóòtù náà. Tó bá dẹ̀ dé kóòtù, á present evidence. Ẹ get me sí, kóòtù wọ́n máa ń ní nǹkan ṣe pẹ̀lú evidence kan tó wà sí ní evidence ẹ̀.
Àwa làá lè máa sọ pé allegedly because a sì ń bẹ àmọ́ ẹni tó sọ̀rọ̀ ẹ́, ó ní tó bá bí ẹ̀dá jòsí ẹ́ díẹ̀ mi, tí ó bá bí jòsí de lóòótọ́, tó bá bí da kó díẹ̀ tẹ́ni náà, kó díẹ̀ tẹ́ni, kò yẹ yín sì yín ẹ́. So wọ́n ń gbìyànjú, wọ́n ti pa gbogbo kíyìn lábẹ́lẹ̀, ọkọ̀ ń fù lára wọn ni àbọ̀ yẹn pọ́n fù làwa. Àánú ló pa àwa, àánú ẹ, àánú lè ká kó síbi tá a kó sí, àánú lè ká jì síbi tí ẹ ká jì sí. Kò yẹ yín sí. If not so ni kì í ṣerú wọn, kò ṣe gbogbo tricks tó ń play yẹn, kì í ṣe pé ẹ òun ló yọ owó lápò wa, òun kọ́ the way bá ẹ pọn ọmọ ẹ bó máa ń ṣe kú, àti pé ọmọ yẹn gan fúnra ẹ̀ gan ní spirit gidi tó yẹ pé yes, ìwọ tí ò bá ń ṣe àánú, tó bá gbọ́ case ọmọ ẹ̀, ó máa ṣe àánú. So ibi tá ti get ẹ̀ wrong nìyẹn, ẹ get me sí ni. So gbogbo tó ń sọ yẹn, well, anyway náà, ó yọ Ọlọ́run náà, torí owó tó ń sọ lọ́tún lọ́sì yẹn náà, aagun ò mọ̀, allegedly náà lẹ́gẹ̀ẹ́ bẹ́ẹ̀ sọ lẹ́ẹ̀kan yẹn. Àmọ́ ẹni tó bá ti sọ, tó dẹ̀ tún sọ pé "Dare me, dare me, do this, do that, petition me," àbà àbà, that means pé ó mọ tó ń sọ, confam nìkan tó ń sọ yẹn nìyẹn. Kò yẹ yín sí yín o. Ẹ jẹ́ mute mic mi for now, kẹ́lómi sọ̀rọ̀.
Ayọ̀ too fat. Ayọ̀. Ayọ̀ too fat. King.
Ẹjọ́, tí mo lè sáré sọ̀rọ̀, ẹjọ́.
Ó yẹ sọ̀rọ̀. Kí lẹ fẹ́ sáré sí?
Ẹ má bínú. A kú sí mi ní Sàlàdé.
Báwo ni?
So pọ̀ púpọ̀ náà. Àwọn people yìí ẹ wọ́n ti gbogbo wọn náà ni wọ́n win, àti Wùmí ni bàbá ni gbogbo wọn, all of them, because àwa tí ìtara ọmọ ń ṣe tá a fi ń jà fún gbogbo ẹ̀ yìí, àwa ni fẹ́ sọ pé kó bóyá lose. Ẹ̀hẹ́n. Bàbá níbi tó wà lé nísìn, so ó ti kúrò ní bó ṣe wà lánàá nígbà tọmọ rẹ̀ gan wà láyé. So òun náà dẹ̀ tí ó dẹ̀ lórí kan ní orin tí bàbá Mohbad kọ yẹn, bàbá yẹn sọ kinní kan, ó ní Ìjẹ̀ṣà tó sọ pé òun ò jẹ̀kọ Ọ̀yọ́, tébi bá dé kò sẹ́ni tó máa sọ fún un. So tí bàbá Mohbad bá lóun ò gba, tí ó bá follow àwọn 60-30 or 70 kinní kan or ní negotiation tó bá ṣe láàrin ara wọn, tó bá padà yá, tí justice bá tán, ebi máa padà pa bàbá yẹn. So òun náà ti rí ló fi sọ pé Ìjẹ̀ṣà tó sọ pé òun ò jẹ̀kọ Ọ̀yọ́, tébi bá dé kò sẹ́ni tó máa sọ fún un. Wọ́n ti negotiate, wọ́n dẹ̀ ti parí everything, wọ́n ti settle everything underground, everything ó ti settle. And that's the reason why gbogbo orin tí wọ́n kọ, tí wọ́n pè yẹn kọ ní Gewédú, tí wọ́n pè yẹn kọ ní Báàlì Afẹ́fẹ́, wọ́n kàn fi jẹ́ wọ́n fi sọ fún everybody wa pé ká lọ jókòó jẹ́ ni. So wọ́n dẹ̀ ti ní àwọn army wọn, àwọn sójà tó jẹ́ pé if you come for them, they come for anybody. This nǹkan tó ń ṣe ń sìn, cleansing wọ́n ṣe báyìí. So kò sí gbogbo eléyìí tí ẹ báyìí pé kò sí movement púpọ̀ mọ́ ń sìn, kò sí any movement mọ́. Àwọn army wọn ń sìn, wọ́n ti jẹ́ kó máa takò gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ sọ pé ẹ fẹ́ sùn bàbá Mohbad tàbí ẹ fẹ́ ṣe anything fún bàbá Mohbad. Àwọn army wọn, they are ready to fight anybody. Ṣe get? So wọ́n ti ṣe báyìí báyìí sí everybody wa pé everybody no more, kò sí justice kankan mọ́. Nǹkan ọ̀kan tó fẹ́ wọ́n fi sọ pé àwọn fẹ́ dólé lórí tó yẹ pé wọn ò dẹ̀ lè ṣe gan, DNA ni. And there is no any assurance pé they will do that DNA. Wọ́n ti agree lórí nǹkan tó máa ṣe. Ẹ má jẹ́ kó máa tàn wá mọ́. Wọ́n dẹ̀ ti sọ fún wa pé kí wọ́n káyọ̀kú lọ jókòó. Nǹkan tó fa gbogbo orin tí wọ́n kọ fún everybody látòkè délẹ̀ nìyẹn. So wọ́n ti sọ fún everybody wa pé ká lọ jókòó. Àwọn army wọn dẹ̀ lélẹ́yìí, wọ́n ti ready to attack anybody. So ẹ bá notice pé tó bá jẹ́ pé wọn ò bá create separate army bí àwọn tó ń pera wọn ní critical thinkers yẹn sìn, tí ì bá ṣe bẹ́ẹ̀, at this junction ó yẹ ká máa wò pé kí báà la fẹ́ sùn bàbá yìí ni àbí àwọn tá a dáwó fún, báà la ṣe fẹ́ sùn wọn. But ìgbà tá a ti rí àwọn other side tó yẹ pé if you say one thing, they will come for you, they will come for your family. So gbogbo wọn, they are one, all of them. Àwa tí a kàn àtàwọn tó àwa tá a dáwó, àwọn tó waste data, ẹni tó waste time. But the truth is that Mohbad máa get justice. Nǹkan tí ò kàn yé wọn nìyẹn.
Mohbad máa kò lọ, kíní yóò lọ fà rárá. Mohbad máa get justice. So nǹkan tí ò yí gbogbo wọn nìyẹn, but we move on. Nǹkan tí n fẹ́ sọ jù bẹ́ẹ̀ náà lọ, Mr. Lati.
King. King.
Ẹ káàsán, Bọ́lá Láti.
Ẹ káàsán sà.
Mo kí gbogbo àwọn tó wà nílé o, mo kí gbogbo àwọn panelists and àwọn tó wà ní comment section, mo kí gbogbo wa. Ah, wà ṣe o. Anyway, ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ ni pé ní bí mo ṣe ń wo gbogbo bí ọ̀rọ̀ ṣe ń lọ, tí ẹ bá wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ láti àtẹ̀yìnwá, number one yẹn, jẹ́ kí n bẹ̀ látọ̀dọ̀ Tẹ́ni. Tẹ́ni ó ní good track record, just like Bralati. Tẹ́ bá wo record Bralati, Bralati ní baba ńlá 100% by the grace of God. That's why mo fi by the grace of God, nípasẹ̀ oore ọ̀fẹ́ Ọlọ́run, Bralati ní good track record. Tẹ́ bá wo Tẹ́ni nípa pé I'm talking about the message, pé ká gbé àwọn ọ̀rọ̀ tó bá ṣe, tó bá jẹ́ important ọ̀rọ̀ báyìí láti gbé jáde, Tẹ́ni ní good track of record bẹ́ẹ̀. Now, mo bá Tẹ́ni jà torí tí n bá ti bá èèyàn jà, èmi máa apologize ni tí n bá rí pé mo wrong. Mo bá Tẹ́ni jà nítorí bàbá Mohbad. Mo máa ń wà lórí mo wà lára àwọn panelist ní ọ̀dọ̀ Tẹ́ni dáadáa for several times, but mo máa ń takò, mo máa ń takò, mo máa ń takò ọ̀rọ̀ wa, máa ń takò ra wa, máa ń takò.
Ẹ jẹ́ bá a pa
Reason tí mo dẹ̀ fi máa ń takò ni pé ọ̀rọ̀ bàbá Mohbad gangan gangan gangan, mi mọ̀ pé mo wrong. Èmi gan ò mọ̀, mi mọ̀ pé bàbá yẹn máa kọ ojú èèyàn sórun alẹ́. I didn't know. Mi mọ̀ pé bàbá yẹn máa disgrace wa. Mi mọ̀. Tí n bá mọ̀ pé bàbá yẹn máa disgrace wa, máa ti tètè understand pé nǹkan tí lady yìí ń sọ, this woman, pé all right, and which is true, all right. Ó tún gbé ọ̀rọ̀ gẹ́yìn ṣe research o, bí Bra Lati ni o, ó ṣe research o, ó tún gbé ọ̀rọ̀ Blessing jáde, full research táwọn èèyàn mọ̀, wọn ọ̀dẹ̀ kọjú sí wọn, ọ̀dẹ̀ mọ́ rárá, kò sẹ́ni tó mọ̀, òun náà ló gbé jáde. Àwọn èèyàn fẹ́ àwa ṣẹ̀ṣẹ̀ wá rí èmi gan, mo tún bàjá lé lórí pé ó ti pọn mọ́bìnrin jù má. Ó gbé ọ̀rọ̀ Blessing jáde, ojú títì mi níbẹ̀ pé again, this lady bá ń sọ fact, tó bá ń lọ right, èmi máa ń lọ, despite the fact pé mo wà lórí panel, mo wà lára àwọn panelist ń bẹ̀ yẹn, mo máa ń takò ní sẹ́. Why tí mo fi ń takò? Mo ní ó ní mọ̀ pé ó kàn kò yẹ kí dogmatic idea kò dáa o, pé kí èèyàn máa support nǹkan tí ò dáa, kì í ṣe nǹkan tó dáa o. Ìyẹn ni pé ṣe rí most of àwọn èèyàn wa, including York Daddy, gbogbo group set wọn yẹn pátápátá, Ishaq o, wọn àti Rich Grace and all of them, gbogbo wọn pátápátá, wọ́n support nǹkan tí ò dáa, kò dáa rárá. Ṣé wá rí òun ló fà á tí Bọ̀dá Láti ò fi Bọ̀dá Láti náà wá yarí, wọn ò support nǹkan tí ò dáa mọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wọn ò mọ̀ ní Bọ̀dá Láti ò mọ̀. Bọ̀dá Láti ṣe débi wípé tẹ bá watch Bọ̀dá Láti, wọ́n sọ pé tí kinní bá dìjà, wọ́n ní kì í kinní yìí ò ń ṣe é kó mọ́, pé wàhálà ni, wípé woro sí woro, tí kinní bá ti fọ́n, tó bá ti fọ́n, pé kò kì í ṣe é kó mọ́. Ẹ tí wọ́n bá fẹ́ sọ̀rọ̀ bàbá, Bọ̀dá Láti á block everybody. Bọ̀dá Láti, no, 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 wọn ò mọ̀, àwọn náà ò mọ̀.